Aláròye máa wí o.
Èyí làwọn ohun tó ṣẹlẹ̀ níbi tí Oríyọ̀mí Hamzat ti kéde pé òun yóò dupò gómìnà. Níṣẹ́ lèrò pọ̀ rẹpẹtẹ bíi iyanrìn etí òkun ní pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà lókè-Àdó nìbàdàn, ìyẹn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 17 oṣù kínní ọdún 2026 yìí, nígbà tí gbajúgbajà agbóhùnsáfẹ́fẹ́ ní Alhaji Oríyọ̀mí Hamzat kéde ìpinnu rẹ̀ láti dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Hamzat, ẹni tí àwọn ará ìlú fẹ́ràn káàkiri ilẹ̀ Yorùbá, ló kéde pé òun ṣetán láti dupò gómìnà nínú ìdìbò ọdún 2027. Èyí ló fòpin sí gbogbo awuyewuye tó ti ń lọ láti bíi ọdún kan nílẹ̀ yìí pé ọkùnrin olùdásílẹ̀ iléeṣẹ́ rédíò Àgídìgbo náà fẹ́ ṣe gómìnà tàbí bẹ́ẹ̀ kọ́. Láti ìbẹ̀rẹ̀ ọdún 2024 lèéfín ọ̀rọ̀ náà ti bẹ̀rẹ̀ sí ní rú jáde nígbà tí àwọn kan bẹ̀rẹ̀ sí í lẹ ìwé tí wọ́n kọ "Ọ̀yọ́ ń pè ọ́" mọ́ ara ògiri káàkiri ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá nígboro ìlú Ìbàdàn tí í ṣe olú ìlú ìpínlẹ̀ náà. Bó tilẹ̀ jẹ́ wípé kò sí orúkọ tàbí àwòrán ẹnìkan pàtó nínú ìwé náà, gbogbo ayé ló mọ̀ wípé Oríyọ̀mí lẹni náà tí wọ́n ń ṣe ìwé ìkéde ọ̀hún fún láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé ó ṣeé ṣe kí ọkùnrin náà jáde láti dupò òṣèlú lásìkò ìdìbò ọdún 2027. Nígbà tí olùdásílẹ̀ rédíò Àgídìgbo yìí pàápàá ń kéde ìpinnu rẹ̀ láti dupò gómìnà lọ́jọ́ Sátidé yìí, ó ní òun ṣe bẹ́ẹ̀ láti dá àwọn ènìyàn lóhùn ni nítorí ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ òun láti ọjọ́ yìí wá pé kí òun wá dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́dún 2027. Gẹ́gẹ́ bó ṣe sọ, "Mo ti gbà láti jẹ́ ìpè tí ẹ ti ń pè mí láti wá sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Iṣẹ́ yìí kì í ṣe èyí tí mo fọwọ́ yẹpẹrẹ mú rárá. Àfojúsùn mi ni láti ṣàmúlò àwọn ètò tí yóò mú ìgbé ayé rọrùn bá àwọn mẹ̀kúnnù, kí n ṣe àwọn ètò tí yóò ṣílẹ̀kùn ọ̀pọ̀lọpọ̀ àǹfààní fáwọn ọ̀dọ́ àtàwọn obìnrin, tí yóò sì la ipa gidi lára àwọn ará ìlú àti nínú ìlú fúnra rẹ̀ yàtọ̀ sí ọ̀rọ̀ ẹnu lásán. Àwọn èèyàn nílò adarí tó ń gbọ́ ohun tí àwọn ará ìlú ń wí, tó sì ń ṣe ohun tí wọ́n fẹ́. Èyí gan ni ìlérí tí èmi ń ṣe fún ẹ̀yin ará ìpínlẹ̀ Ọ̀yọ́ lónìí." Ìgbàgbọ́ ọ̀pọ̀ ènìyàn ni wípé níṣe lòun ṣetán láti kó èrò jọ fún ọ̀kan nínú àwọn olóṣèlú tó ń dupò gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́. Ṣùgbọ́n Hamzat fúnra rẹ̀ sọ ọ́ nípa awuyewuye náà nínú ọ̀rọ̀ rẹ̀. Ó ní, "Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹgbẹ́ Ọ̀yọ́ ń pè ọ́ tá a dá sílẹ̀ yìí, a ti di ara pọ̀ mọ́ ẹgbẹ́ òṣèlú Accord, mo sì ti pinnu láti mú àlá mi ṣẹ lórí ipò gómìnà tí mò ń dù yìí. Mo pinnu láti dupò gómìnà, láti jẹ́ alágbàwí fún àwọn tí kò lẹ́nu ọ̀rọ̀, láti jẹ́ olùgbàlà àwọn mẹ̀kúnnù àti láti ṣètò ìjọba pẹ̀lú àkóyawọ́ tí kò fi igbá kan bọ̀kan nínú. Ó ti tó gẹ́ẹ́, a kò lè máa tẹ̀síwájú pẹ̀lú ìlànà kan náà tí wọ́n ti ń gbà ṣèjọba látẹ̀yìnwá mọ́. Ìpínlẹ̀ Ọ̀yọ́ nílò ìjọba tó sàn ju irú èyí lọ, a sì ní láti jọ fọwọ́sowọ́pọ̀ láti mú àyípadà rere bá ìpínlẹ̀ yìí." Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke náà kópa nínú ètò ọ̀hún, bó tilẹ̀ jẹ́ wípé Ọ̀nàrẹ́bù Bíyì Ọdúnládé tí í ṣe olùdámọ̀ràn rẹ̀ lórí ọ̀rọ̀ òṣèlú ló rán lọ ṣojú rẹ̀ níbẹ̀. Gómìnà náà ti ṣèlérí àtìlẹ́yìn rẹ̀ fún ọkùnrin agbóhùnsáfẹ́fẹ́ tó ń dupò gómìnà yìí. Ó ní aṣáájú rere tó mọ ẹ̀tọ́ aráàlú ní í ṣe. Alága àpapọ̀ ẹgbẹ́ Accord lórílẹ̀‐èdè yìí, Amòfin Maxwell Mgbudem pàápàá wà níbẹ̀ àti Ọ̀nàrẹ́bù Abíọ́lá Adébùkọ́lá Àjàjà tó jẹ́ akọ̀wé àpapọ̀ ẹgbẹ́ náà, títí dórí gbogbo àwọn olóyè àti ọmọ ẹgbẹ́ ọ̀hún ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn lábẹ́ ìṣàkóso Ọmọọba Kọ́ládé Òjó tí í ṣe alága wọn. Alága àpapọ̀ ẹgbẹ́ alátakò yìí fúnra rẹ̀ ló fi káàdì ìdánimọ̀ lé ọ̀gá àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò náà lọ́wọ́ gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ wọn. Ó ní òun ní inú òun dùn jùlọ níbi ètò yìí nítorí àǹfààní ńlá ló jẹ́ pé èèyàn pàtàkì láwùjọ bíi Oríyọ̀mí Hamzat darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn. Káàkiri ìjọba ìbílẹ̀ 33 tó wà ní ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn èèyàn ti wá, bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ rẹ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun àti ìpínlẹ̀ Ògùn náà kò gbẹ́yìn. Bó tilẹ̀ jẹ́ wípé aago 10 àárọ̀ ni wọ́n fi ètò ọ̀hún sí, ọ̀pọ̀ àwọn èèyàn wọ̀nyí lòòrùn ti pa kọjá àfẹnusọ nítorí ẹni tí wọ́n ń dúró dè kò dé bọ̀rọ̀. Ṣùgbọ́n tòun ti bẹ́ẹ̀ náà, gbogbo wọn pátápátá ni wọ́n dúró títí di nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ tí oníròyìn tó di olóṣèlú lójijì yìí tó dé. Wọ́n ní bí iná bá ń jó tí oòrùn ń ràn, tí Oríyọ̀mí Hamzat òun làwọn ń ṣe. Púpọ̀ nínú àwọn wọ̀nyí ni wọ́n jẹ́ ẹni tí ọkùnrin náà ti ràn lọ́wọ́ sẹ́yìn.
Nígbà tí kò tí ì ronú wípé òun fẹ́ ṣòṣèlú rárá. Wọ́n sì gbà wípé àsìkò tiwa tó wà yìí tí òun náà yóò gbẹ̀san àwọn ìtọrẹ àánú àti ìrànlọ́wọ́ gbogbo tó ti ń ṣe fáwọn. Ohun tó wá mú ọ̀rọ̀ náà dùn tó sì tún mú àyípadà ńlá bá ọ̀rọ̀ òṣèlú ìpínlẹ̀ Ọ̀yọ́ ni wípé àwọn èrò rẹpẹtẹ tí wọ́n kún inú pápá ìṣeré Ọbáfẹ́mi Awólọ́wọ̀ tó wà lókè Àdó nìbàdàn wọ̀nyí kì í ṣe ọmọ ẹgbẹ́ òṣèlú Accord nìkan o, àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP àti APC ló pọ̀ jù nínú wọn. Èyí ló sì jẹ́ kó ṣeé ṣe kí ẹgbẹ́ alátáǹpàkò tí wọ́n ń pè ní Accord yìí bá àwọn ẹgbẹ́ tó ti ń ṣèjọba tẹ́lẹ̀ náà figagbága tààrà nínú ètò ìdìbò ọdún 2027 tó ń bọ̀ lọ́nà yìí. Lára àwọn ìkàn òṣèlú tó ti fi ẹgbẹ́ APC sílẹ̀ lọ sínú ẹgbẹ́ Accord ní olùdíje dupò sílé ìgbìmọ̀ asòfin ìpínlẹ̀ Ọ̀yọ́ lẹ́kùn ìdìbò ìlà oòrùn Ìbàdàn kejì, ìyẹn Ìbàdàn South East 2, Ọ̀gbẹ́ni Adémọlá Adéṣọ̀kan, ẹni tí ọ̀pọ̀ ènìyàn mọ̀ sí Mr Speaker, tí òun náà jẹ́ ògbóǹtarìgì agbóhùnsáfẹ́fẹ́ bíi ti Oríyọ̀mí. Ọ̀làwálẹ̀ Ajáò ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.